Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olórí Ẹwà Adé TV, ẹ jẹ́ máa kí yín pé ẹ kú ìgbà yẹ kú àkókò. Ẹ jẹ́ àjọ gbélé yìí o. Bàbá tó fọmọ rẹ̀ lóyún, ọ̀rọ̀ rèé o.
Kí lorúkọ yín?
Ọládàpọ̀ Abíọ́dún.
Ẹ́?
Ọládàpọ̀ Abíọ́dún.
Ẹ tó ọmọ ọdún mélòó?
43 years.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
So Safe.
Ẹ́?
So Safe.
Èwo ló ń jẹ́ So Safe?
So Safe Corps.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò So Safe.
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ ń gbé?
Mo ń gbé ní Mọ̀wé.
Ìgbà wo lẹ ti ń ṣe So Safe?
Àti tọdún 3 nísìn.
So kí ló sọ yín lè rà àhámọ́?
Ah, ọmọ mi ló lóyún. So ọmọ mi ló lóyún. Mo dẹ̀ bèrè pé ta ló lóyún? Ó ní Michael ló lóyún. So mo dẹ̀ lọ bá Michael. Wọ́n ní ká lọ bá Michael, dẹ̀ lọ bá wọn. At the end of the day, ó sọ fún àwọn ìyá Michael pé bàbá àwọn ló lóyún. Ó dẹ̀ sọ fún mi pé Michael ló lóyún.
Ta ni bàbá ẹ̀ tó ń tọ́ka sí?
Èmi.
Ṣé ẹ ni bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok.
So ó ṣàmú confusion wá débi pé òun ló fi wá di mo fi wá di èrò bíbá.
Kí ni ó mú kó sọ, kí ló mú kó dárúkọ yín?
Ó yà mí náà lẹ́nu gan torí mi ò expect pé ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lè bọ́ lẹ́nu ẹ̀. Ó yà mí lẹ́nu gan.
Màmá ẹ̀ ńkọ́? Màmá ọmọ tá à ń sọ yìí ńkọ́?
Àjọ gbé.
Ẹ jọ gbé láti bí ọ̀sẹ̀ mélòó?
Sẹ́yìn ò débẹ̀, sẹ́yìn ò, ẹ̀yin ò bá sùn rí ni ẹ fi ló fi yà yín lẹ́nu?
Ẹ ìgbọ́n tó ṣẹlẹ̀ ni pé ọmọ yẹn náà, ọmọ yẹn jẹ́ ọmọ kan.
Ṣé ò bá sùn rí ni?
Ó jẹ́ ọmọ líle kan. Ó jẹ́ ọmọ líle kan dé.
Ìbéèrè mi ni pé ṣé ẹ bá sùn rí? Sẹ́yìn àti ọmọ yẹn, ṣé ẹ bá ọmọ yín sùn rí?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tó bí kan bíi June, ọmọ yẹn ó wà, ó jẹ́ ọmọ kan tó wà mí ò.
June oṣù ọdún wo?
Last year. So nígbà tó dánrú ẹ̀ wò fúnra ẹ̀ ló wá bá mi débi pé ó clamp mi, mo dẹ̀ warn ẹ̀ fúnra rẹ̀ before God and man. Òun ló bẹ̀rẹ̀ kíní yẹn tí mo dẹ̀ stop láti ìgbà yẹn pé Òun ló clamp mi, ló seduce mi.
Ẹ bá sùn.
Bo lẹ́yìn wà tí ó fi seduce yín?
Mo ẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni.
Bo lẹ jókòó sí, bo lẹ sùn sí?
Mo lie down sórí bẹ́ẹ̀dì, mo sùn sórí bẹ́ẹ̀dì ni.
Ṣé bẹ́ẹ̀dì kan náà lẹ jọ ń sùn sí ni?
No, o máa sùn sílẹ̀ lẹ̀, èmi máa sùn sórí bẹ́ẹ̀dì.
Yàrá mélòó lẹ ń lò?
Yàrá kan ni.
Yàrá kan. So ṣé délẹ̀ lẹ́yìn nìkan bí aago mélòó ló ṣẹlẹ̀?
No, tí n bá ti dé láti ibi iṣẹ́, màá lie down, màá máa lọ síbi iṣẹ́ títí ẹ̀. So bó ṣe wá nìyẹn, tó bá ti fẹ́ wá báyìí, màá wá try so kí tó mọ tó ṣẹlẹ̀, á ti ṣe ohun tó máa ṣe, á wá máa bẹ̀bẹ̀ pé kí n má bínú, pé òun náà mọ̀ nǹkan tó ṣe òun, pé tóun bá ti ṣe tán ni ojú òun máa ń ká. Mo wá pé kí ni gbogbo eléyìí náà. At the end of the day, mo ṣáà máa ń bá wí. So mo wá ní kó má ever try ẹ̀ mọ́, ó dẹ̀ lóun ò ní ṣe mọ́.
Ọmọ yẹn tó ọmọ ọdún mélòó?
Ó ti tó 18 years, going to 19 ló máa pé ní June.
Ṣé ohun tẹ́ ń gbìyànjú àti sọ fún wa ni pé apá yín ò ka ọmọ 18 years láti sọ fún pé kó má ṣe orú wà bẹ́ẹ̀?
Ọmọ yẹn ò ń ṣe ọmọ lásán, o kò jẹ́ ọmọ kan, jẹ́ ọmọ kò ń ṣe ojú lásán ló fi ń bá mi ṣe, ojú lásán kọ́, kò ṣe ojú lásán. So gbogbo mo dẹ̀ ṣe ń ṣàlàyé sọ fún àwọn èèyàn wọn.
Sẹ́yìn àti ẹ̀lẹ́jọ́ ń gbé ni?
Bẹ́ẹ̀ ni. So Kò sóbìnrin, wọn ò believe mi.
Kò sóbìnrin lọ́ọ̀dẹ̀ yín?
So èmi tí mo mọ̀ tí mo gbé sọ́dọ̀ ni pé kí kápá mi lè ka ní gbogbo bóyá ń ṣe yẹn, mo mọ̀ pé kò ń ṣe ọmọ lásán. So mo dẹ̀ máa mú lọ sí church.
Kí lẹ ní lọ́kàn pé kì í ṣe ọmọ lásán? Kí ni ẹ ń sọ? Kí ni ẹ túmọ̀ sí?
Kò, as in, ó jẹ́ ọmọ, báwo mo fẹ́ pè é, ó jẹ́ ọmọ lẹ́gbẹ̀ẹ́.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Báwo lẹ ṣe mọ̀ pé Irú ọmọ náà ń pè lọ́mọ ẹlẹ́gbẹ́?
Mo mọ̀ dáadáa, mo mọ̀. Bí èmèrè ọmọ.
Báwo lẹ ṣe mọ̀ nígbà tó yẹ́yìn lẹ́bí? Ṣé sọ́dọ̀ àwọn èmèrè lẹ ti tọrọ ẹ ni?
Mo mọ̀, mo mọ̀. Irọ́, irọ́ sà. Kò gbé lọ́dọ̀ mi láti ilẹ̀.
Ọ̀dọ̀ ta ló gbé?
Ọ̀dọ̀ àwọn ìyá ẹ̀ ló gbé.
Ẹ̀dùn náà, ìgbà wo lẹ́yìn àti ìyá ẹ̀ ti pínyà? Ìgbà wo lẹ lọ mú lọ́dọ̀ ìyá ẹ̀?
Ó ti pẹ́, láti 2003 lèmi àti ìyá ẹ̀ ti pínyà.
Kí ló fa ìpínyà yẹn àti ẹ̀?
Àmì àti àjọ kò sí agreement, a kò bára wa, a kò befriend ara wa, kò sí agreement pa fẹ́ fẹ́ra.
Ọmọ mélòó ní ìyá ẹ̀ bí fún yín?
Ẹyọ kan yẹn náà ni.
Ìyàwó mi wo lẹ fẹ́ lẹ́yìn ìyá ẹ̀?
Mi ò tí ì fẹ́ ìyàwó mi lẹ́yìn ẹ̀.
Kí ló tẹ̀ fẹ́ ìyàwó mi láti gbà yẹn?
Mi ò, kò sí mind mi nítorí kò sí mind mi láti fẹ́ ìyàwó mi.
Bọ̀ ìwádìí jẹ́ kó yé wa wípé ẹ̀yin gangan lẹ dúnkòó mọ́mọ yẹn, pé ẹ dúnkòokò mọ́ wípé tó bá sọ fẹ́ da àlàyé kan, ẹ ṣetán láti ṣekú pa.
Ọlọ́run rínú mi, tí bá parọ́ mọ́ ni kẹ́lọ́run gbẹ̀mí mi kílẹ̀ tó mọ́. Mi ò dúnkòokò mọ́, mi ò dúnkòokò mọ́. Nígbà tí a dé kinní tí ó bá àwọn èèyàn sọ̀rọ̀ tó sọ wípé Michael ẹni tó bá òun sùn, suddenly ó dẹ̀ di station, ó dẹ̀ change mind pé Michael ò bá òun sùn, pé òun wọn Michael.
Ta ni Michael yẹn? Báwo ni Michael ṣe jẹ́?
Ìyẹn Boyfriend yẹn.
Ṣẹ́yìn ẹ̀yin mọ Michael mọ tẹ́lẹ̀ abẹ́ ẹ̀ mọ̀?
Èmi ò mọ̀ rí, òun náà ló sọ pé boyfriend òun ní Michael.
Ta ni ìyá Michael?
Wọ́n jọ wà ládùúgbò ní side ibi tó ti ń kọ́ṣẹ́ ni wọ́n jọ wà Ní Ní side Igbóbì lọ́hùn.
Àdúgbò wo gangan lọ́dọ̀ yín? Ní Mòwe? Gbóbì lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ náà làwọn ìyá Michael wà.
Kò jìnnà, ọ̀nà ó jìnnà sọ́dọ̀ tèmi.
Ó yá, ní ṣàkátà pàrà là ń sítọ́, ẹ̀ mélòó gan-an lẹ ti bọ́mọ yìí ní àṣepọ̀?
Gbogbo ìgbà tá a fi jọ tó fi máa ń ṣe tèmi ò fi mọ̀ rárá, kò ju gbogbo ẹ̀, kò ju bí ẹ̀mẹrin.
Nígbà yẹn lọ, but òun kọ̀ tó fi ti ẹ̀kún, àfi bíi pé, I don't know, àfi bíi kókó fẹ́ fi wá kóbá fún mi.
Ẹni sọ̀rọ̀, báwo ló ṣe ń ṣe?
Tí ó bá ti lè dé láti ibi iṣẹ́ báyìí ní aago 6 nídàjí, òun ṣẹ̀ṣẹ̀ máa múra pé òun fẹ́ lọ sí, òun nìkan ló máa ń sunlé. So oorun ìdájí, èmi máa sáré fẹ̀sùn gbogbo tó bá di bí kan bí 10 tó lọ́tún lè pè mí níbi iṣẹ́ kí mi sáré relax. Òun akọ́ tí bá ti lè bọ́ sórí bẹ́ẹ̀dì báyìí, máa ti ṣètò oúnjẹ tó máa jẹ tí wọ́n
Tẹ bá bọ́ sórí bẹ́ẹ̀dì yẹn, ṣòkòtò ń sìn dín ní?
No.
Ṣé ti máa bọ́ gbogbo aṣọ ni?
No. Máa ń wọ níkà, mo dẹ̀ máa ń wọ long trouser, àwọn night gown tí máa ń sùn, máa ń wọ. Oúnjẹ tí máa wà kitchen, máa ti drop owó ẹ̀ lẹ́ sórí TV pé tó bá ti ń lọ kó jẹun kó dẹ̀. Àwa lóhùn ti lọ gbà bí kan bí 6. The next thing bá dẹ̀ máa sùn báyìí, màá kọ́ dẹ̀ rí pé mo ti bá lẹ́gbẹ̀ẹ́ mi ni, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa fọwọ́ máa ra mi lára kí tó mọ ohun tó ṣẹlẹ̀. I will not know what is going on again.
Nígbà tó fọwọ́ ra yín lára yẹn, ara yín á dìde?
Irọ́, èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ mọ́ lẹ́yìn ìgbà yẹn, mi ò mọ ohun tó ṣẹlẹ̀ mọ́.
Kí ni ìtumọ̀ ẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ mọ́? Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, nígbà tí ẹ̀ ń ṣọmọdé.
Sir, sir, sir.
Báwo ara yín máa move ni àbí?
Èmi ò mọ ṣẹ́ mọ ọmọ yẹn kò ń ṣojú lásán ló ń lù ló fi ń seduce mi, kò ń ṣojú lásán sir, so kò lè yé mi náà. So tó bá ṣe tán, tí bá dìde, tí bá padà wá di pé everything ká abẹ́sẹ̀ máa bẹ̀bẹ̀ pé òun sorry.
Láwọn ìgbà tí ẹ̀yin àti ẹ̀ bá fi ń láṣepọ̀, ẹ máa ń dà sí, ẹ máa ń.
Mi ò tẹ́ mọ̀ tó lóun ló máa clamp mi. I didn't know tó lóun ló máa clamp mi. I didn't know.
Ok, gbogbo ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹ̀ òun ló gorí yín, ẹ̀yin òun gorí ẹ̀.
Mi ò ní tension, òun ló kọ̀ máa ń wá ṣe bó ṣe máa ń wá ṣe nìyẹn.
So lẹ́yìn tó bá ṣe tán, kí lẹ máa sọ? Báwo lẹ ṣe máa ń feel?
Mi ò dẹ̀ lè pariwo.
Kí ló dé tẹ̀lé pariwo?
Tó jẹ́ ẹ mọ̀ kò sí ohun tí yẹn lè bá yàn gbọ́. So tó bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, mi lè fọwọ́ nà, mi lè pariwo. The next thing kan máa ṣe ni pé kó jọ kó má ever try irú ẹ̀ mọ́, mo bẹ̀.
Ok, nígbà tẹ sọ bẹ́ẹ̀ fún lálẹ́ àkọ́kọ́, kí ló dé tí ẹlẹ́ẹ̀kejì tó fi wáyé?
Lẹ́yìn ìgbà yẹn, kò ti sún tó tún jọ bẹ́ẹ̀ mọ́ sà. Kò sí tó jọ bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀mẹrin yẹn, ní gbogbo àsìkò yẹn, ojú ẹ̀mẹrin lọ.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé just ọjọ́ kan náà, kò ń ṣe lọ́jọ́ kan náà.
Ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ
Ẹ sọ nígbà tó ṣe ẹlẹ́ẹ̀kìíní ní ọjọ́ kan, so kí ló ṣẹlẹ̀ nígbà tí ẹlẹ́ẹ̀kejì tún wáyé? Báwo lẹ ṣe feel?
Èmi ò mọ gbogbo yín ṣe yẹn, èmi ò mọ̀, mi ò mọ̀ sà. To God who made me.
Nígbà tẹ dẹ̀ wá gbọ́, nígbà tó dẹ̀ wá ṣe tán, tẹ dẹ̀ wá mọ̀, kí lẹ ṣe? Ìgbésẹ̀ wo lẹ gbé?
Nígbà yẹn Mo fẹ́ gbé ìgbésẹ̀ nígbà yẹn, mo fẹ́ mú lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ sọ pé church lòún gbé, òun ò rí ibì kan tóun fẹ́ mú sí, torí wọ́n ti ní mú lọ, mummy ti ní mú lọ, wọ́n ti ní mú lọ sí ọ̀dọ̀ ìyá ẹ̀ pé kó máa lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Èmi náà dẹ̀ ti pè ìyá ẹ̀ pé mo mú bọ̀ lọ́jọ́ bá bá bá. Ìyá ẹ̀ sọ pé à kò sí tóun lè fi sí, pé church lòún gbé, pé òun náà manage ni pẹ̀lú ọmọ mẹ́ta.
Ṣé ẹ sọ fún ìyá ẹ̀ nígbà yẹn pé tó ọmọ yìí ṣe nǹkan báyìí pẹ̀lú mi o?
Ọmọ ẹ̀ ń ṣe nǹkan báyìí báyìí o?
Nígbà tó wà pẹ̀lú
Mi máa mi máa ń pè tó bá ti wà wọn wà bákan pé ó ti jáde kúrò ní, sá kúrò ní, kò wálé, mi máa ń pè yẹ pé à ó tútù bẹ̀rẹ̀ àwọn wà ẹ̀ o.
Rárá,
Ẹ má dàpọ̀.
Mi ò máa mi ò kí ń sọ dé level yẹn, but mo kàn máa ń pè pé à ó máa ń jọ
Ohun tá a béèrè kọ́ la wí So ẹ ò sọ fún ìyá ẹ̀ rí pé ẹ bá sùn rí, pé ẹ bọ́ ọmọ yẹn sùn
Mi ò Mi ò tí sọ fún rí.
Ǹjẹ́ mọ̀ pé láti bá ọmọ èèyàn sùn, ọmọ téèyàn bí, ǹjẹ́ mọ̀ pé ó lòdì sófin?
Kódà nílẹ̀ Yorùbá gan, wọ́n ní ó kù díẹ̀ kó tó.
Ṣé ǹjẹ́ ronú pé ó lòdì, nǹkan tó lòdì sófin ni? Ṣé ẹ mọ̀ àbẹ́ ò mọ̀?
Mo mọ̀.
Ẹ so tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tẹ̀ fi wá ẹjọ́ sùn àwọn agbófinró?
Àti wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yìn lẹ̀ ń ṣe.
Mò ń gbìyànjú láti mú kúrò lọ́dọ̀ mi pé kó tẹ̀ ká depart, kó má bà mí gbé mọ́. Torí mo ti ní
Ohun tí mò ń béèrè kọ́ nìyẹn. Kí ló dé tẹ̀ ò fi sọ fún àwọn agbófinró pé tó nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, nǹkan báyìí ń ṣẹlẹ̀ o, ẹni bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ rèé o, ẹni tó dẹ̀ ń fa rèé o?
Ẹ fine, nígbà yẹn bí mi ṣe rò ní pé tí bá sọ, tẹnẹ̀ lọ́ máa gbọ́, tẹnẹ̀ lọ́ máa gbọ́, of which nígbà tó wá ṣẹlẹ̀ tán sí náà, tẹnẹ̀ náà ni wọ́n gbọ́, torí èmi ń plan pé mo fẹ́ mú kó lọ́dọ̀ mi pé kò lè bá mi gbé, torí wọ́n ti ní mú kúrò right from the beginning pé kó má bá mi gbé mọ́. Wọ́n ti sọ lẹ́fẹ̀ẹ́ náà, lèmi náà plan pé kó má bá mi gbé, pé kí n mú kó lọ́dọ̀.
Ìgbà wo lẹ mọ̀ pé kì í ṣe ọmọ lásán?
Ah, ó ti torí ó ti máa ń wo àwọn ìwà yẹn náà, ó ti máa ń wu àwọn.
Ṣọmọ náà ṣe rán ọmọ náà léèwé?
Mo lọ níléèwé, ó lóun ò mọ̀ kankan.
Iléèwé wo lẹ rán?
Mo lọ sí private school, ó lóun ò mọ̀wé.
Ṣé ṣe wà ní ẹnu iṣẹ́ ọba?
Ṣe ń bolo wá dá dúró, ń bolo wá dúró sí? Ṣó ń kọ́ṣẹ́ ni àbí?
Mo wá mú kúrò ńbẹ̀, má lọ mú lọ sí ẹnì kọ́ṣẹ́.
Iṣẹ́ wo lẹ mú lọ ẹnu ẹ̀kọ́ṣẹ́?
Fashion designer. So àwọn gẹ́nà dẹ̀ tún pè mí pé à kò mọ iṣẹ́ yìí, kò mọ kankan o, ipò kan sọ pé the same thing tó ń complain náà ní school náà ló tún complain pé òun ò mọ kankan. Ah.
So ní pàtó báyìí ní síta ló lóyún oṣù wọn ló oyún oṣù 5 ló ti wà nípa báyìí, ta ló lóyún yẹn?
Nígbà tó dẹ̀ sọ ipò òun ti lóyún, ó ní Michael ló lóyún. Ah, á dẹ̀ wá lọ, nǹkan tó sọ fẹ́mi nìyẹn. Ah, Michael gbọ́, òun náà dẹ̀ deny. Wọ́n dẹ̀ lọ ṣe test, wọ́n ṣe scan. At the end of Ẹ no, ìyá ẹ̀ sọ wípé ah, tó bá jẹ́ pọ̀ mọ́ òun ni, òun á accept ẹ̀.
Michael ò deny?
Wọ́n dẹ̀ lọ bá.
Ṣé ìyẹn ìyá Michael?
Bẹ́ẹ̀ ni, mi ì parọ́.
Ṣé Michael gbà pé òun ló lóyún ni? Ṣé Michael sọ
No, wọ́n bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn.
Ó lóun bá sùn, wọn deny pé àwọn bára wọn sùn, ṣe get ẹ̀. Nígbà tó máa dé pé wọ́n máa dé station ló wá deny, ó kàn change gbogbo ọ̀rọ̀ yẹn ni pé bàbá òun ni pé Michael púpọ̀ jẹ̀bi friend òun.
Ẹ má sọ pé bàbá òun ni pé ẹ̀yin ni ẹ bá òun pé ẹ̀yin lẹ bá òun Ẹ so nísìnyí, ẹni tí wọ́n dẹ̀ lẹ́ni lóyún ló mọ ní ẹni tó lóyún tó yàn án pẹ̀lú ẹni tó lóyún.
So ọ̀rọ̀ tó sọ nìyẹn.
So kí lẹ fẹ́ ṣe sóyún yẹn báyìí? Nǹkan ẹni ìdí méjì kí ló bí ni.
Wọ́n ti sọ.
Kí lẹ fẹ́ ṣe sí?
Wọ́n á tọ́jú ẹ̀ ní, tọ́jú ẹ̀ ní.
Àwọn wo?
Á tọ́jú ẹ̀ ní. Fún ta fẹ́ ṣe sí náà ni pé kó tọ́jú ọmọ náà.
Ṣẹ́yìn lẹ máa tọ́jú ẹ̀ tó bá ti bímọ?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Wọ́n ṣáájú àná wò mí, wọ́n á tọ́jú ẹ̀.
Nígbà tẹ́ ẹ̀ jẹ́wọ́, tẹ́ ẹ̀ sòótọ́, ẹni tí ìjọba máa ṣíjú àánú wò gbọ́dọ̀ lè sọ pé lóòótọ́ òun báyìí mo jẹ̀bi ẹ o.
Nígbà tó yún ti wọ̀
Ẹbí wo lẹ̀yin jẹ́ náà ọ̀rọ̀ yìí?
Ìgbà tó yún ti wọ̀.
Ẹbí wo lẹ jẹ́ náà ọ̀rọ̀ yìí tán bá tó ẹnìkan bá rojọ́ ìfún yín?
Mo jẹ̀bi. Mo jẹ̀bi pé ìbánu ẹ pé ìbálòpọ̀, mo jẹ̀bi.
Ẹbí wo lẹ jẹ́? Kí lẹ bí yín?
Gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe, tó bá kó orú ẹjọ́ yìí wá sílé iṣẹ́ tí báwo lẹ ṣe fẹ́ dà?
A máa transfer sí police station ni.
Ẹ máa transfer sí police station?
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kó tó dé police station, kí ni àwọn nǹkan tẹ́ rò pé lè sọ? Torí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ̀ sọ ní sọ wípé lóòótọ́ àti lódodo lẹ gbà wípé ẹ jẹ̀bi ọ̀rọ̀ yẹn.
Mo ti jẹ̀bi, kò sí nǹkan tí mo ti fẹ́ sọ ju pé mo jẹ̀bi náà lọ. Mo ti gbà pé mo jẹ̀bi.
Ẹ jẹ̀bi kí ni? Kí lẹ bí yín bẹ̀?
Pé mo bá lò pọ̀, pé in the first place yẹn, tó wá pé mo ti dá padà sọ́dọ̀ ìyá ẹ̀ ní ilé yìí, ò ní sí ńbẹ̀ sà, kò ní sí ńbẹ̀.
So báwo lẹ ṣe Báwo lẹ ṣe wà nínú ẹ̀yin àti ọmọ yín láti ọ̀pọ̀ ọdún yẹn tó fi bàlágà, tẹ́ fi jọ ń gbé inú yàrá kan, ọmọbìnrin tẹ́ ẹ
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe báyìí?
Àti kékeré.
lè jẹ́ agbófinró tí tó fi bàlágà, tó fi gúnyàn, tó fi tó ẹni obìnrin. So tẹ́yìn náà bá fẹ́ múra náà, ìṣojú ẹ̀ náà lẹ ṣe múra, lẹ ṣe ń ṣíra lẹ̀. Òun náà tó bá fẹ́ múra, ibẹ̀ ìṣojú ẹ̀ lẹ ṣe múra.
Irọ́, irọ́. Irọ́.
Ẹ́?
Mini flat ni, kò ń ṣe kíní.
Kí ni tó mọ mini flat?
Ah, a room self contained, so Toilet
Èwo ń jẹ́ room?
Kí toilet lẹ́yìn tí máa ń múra, toilet lòun náà ti máa ń múra.
Toilet ló tó wọṣọ.
Ó ní a demarcate ẹ̀ pẹ̀lú curtain ni, so ó máa lọ kò A múra nínú bedroom yẹn, a lọ ṣe ọ̀rọ̀ ṣe.
A múra ní ẹ̀yìn curtain. Kí lẹ wá fẹ́ kí ìjọba ṣe báyìí lẹ́ẹ̀kan sí?
Wọ́n ṣáájú àánú wò mí, wọ́n tọ́jú ẹ̀.
Ṣé ṣe wà lẹ́nu iṣẹ́ ìjọba nígbà tí gbogbo àwọn nǹkan yìí ń ṣẹlẹ̀?
Mo lọ, mo jáde náà ni wọ́n pè mí níbi kí n máa bọ̀ ní station, mo wà ní.
Sọ ẹ sì jọmọ ẹgbẹ́ sọ́sẹ́ kọ̀.
Ẹ gbọ́ nǹkan tí mo sọ o. Mo ní ṣe ṣì wà lẹ́nu iṣẹ́ ìjọba ní gbogbo ìgbà tọ́mọ yẹn ń gùn yín, tí ẹjọ́ ń ní àjọṣepọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ bá ẹnì kankan sọ̀rọ̀?
Ẹ tiẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tẹ́lẹ̀ fọkàn tán pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ ńlé mi o.
Ẹ ń ṣàkíyèsí nǹkan báyìí. Ṣé bẹ́ẹ̀ nì kankan sọ?
Ẹ ìkan tí mo plan láti ṣe ń gbà yẹn ni pé láti mú padà gbà yẹn, mo fẹ́ mú padà.
Ṣé ẹ bẹ́ẹ̀ nìkọ̀kọ̀ sọ?
Mi ò bẹ́ẹ̀ nìkankan sọ, mo fẹ́ mú padà.
Tọ́lá bí ní kẹ́ ẹ dáhùn náà. Ọmọ bo gangan ní gan, ọmọ bíbí ibo ní?
Ọmọ Ìjẹ̀bú.
Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú Òde.
Ẹgbẹ́ máìkì sẹ́nu, ọmọ Ìjẹ̀bú-Igbó.
Ìjẹ̀bú Òde.
Ọmọ ní Ìjẹ̀bú Òde.
Apá wo ní Ìjẹ̀bú Òde?
Eréko.
Ẹ́?
Eréko.
Eréko.
Níbo la gbólé yín lérèkó?
Ó ti pẹ́ tí mo ti dé.
Ọdún wo lẹ délé gbẹ̀yìn?
Ó ti pẹ́.
Àwọn family yìí ń kọ́?
Wọ́n wà lẹ́kọ̀ọ́.
Tí wọ́n ti mọ̀ pé ẹ wà ń bí?
Bẹ́ẹ̀.
Ta ló mọ̀ nù wọn?
Àwọn àbúrò mi mọ̀, àwọn.
Wọ́n dẹ̀ ti mọ̀ tẹ́ ṣe?
Wọ́n ti mọ̀.
Wọ́n ti wá yọjú sí
Ṣé báwo ni tẹ́ ṣe ìṣerí lára yín?
Sá.
Báwo ló ṣe rí lára yín?
Kí làdírẹ́sì ilé yín?
Number 7 Ọlákúnlé.
Ọlákúnlé kí ni?
Close, Igbóbi.
Ẹ sọ̀rọ̀ sókè, bàbá.
7.
Ọlákúnlé Close.
Igbóbi.
Igbóbi níbo nìyẹn?
Ìjẹ̀bú Òde.
Ní Mọ̀wé.
Mòwe, òkè.
Mọ̀wé.
Tó ẹ ní kí ìjọba ṣe kí ni fún yín báyìí?
Dáríjì mi, máa tọ́jú ẹ̀.
Wọ́n dáríjì yín.
Máa lọ tọ́jú ẹ̀. Lórí ó ti sọ tẹ́ni, máa lọ tọ́jú ẹ̀.
Ẹ sọ̀rọ̀ sókè, àgbọ̀n nǹkan tẹ̀ ń sọ.
Máa lọ tọ́jú ẹ̀, máa lọ tọ́jú ẹ̀.
Ṣé ọmọ lẹ fẹ́ tọ́jú nàbí kí lẹ fẹ́ tọ́jú pẹ̀lú ẹjẹ́?
Àwọn méjèèjì.
Àti ìyá àti ọmọ yín àtọmọ tọmọ bá bí.
Àti ọmọ tó bá bí àtìyàwó wọn tuntun.
Mi ò.
Ẹ̀rù kọjá rẹ̀ láti rí.